Ibẹ̀ yóò ṣe gbé nìyẹn. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o. Ẹ bá mi fún kábíyèsí ní àtẹ́wọ́. Bí ètò ṣe múra láti tẹ̀síwájú, tí gbogbo nǹkan ṣì ń bẹ̀rẹ̀ ní gbogbo tá a ṣe ń bì, á ṣe pẹ̀lú ètò, pẹ̀lú protocol. Gbogbo bá a bá ṣe máa àkókò tá a máa lò ń bì í, á jẹ́ kí gbogbo ọ̀yá kọ́mọkọ́mọ á ṣàgbẹ̀ ní gbogbo wa o, bá tẹ̀síwájú nínú ètò tó kàn. Ọlọ́run tó èèyàn kọ́ láti bìkan débìkan, ìrìn àjò nílé ayé ni gbogbo dẹ́nu ọba jẹ́ láyé àti kọ́mọ alátọ̀run. Orí tí ó dàdé ó dàdé, orí tí ó dàdé ó dàdé. Gbogbo kòkíkò dẹ́nu ọba dẹ̀dé láyé ó ti wà lákọsílẹ̀. Elóde bá fún gbogbo àwọn tí wọ́n ń joyè lónìí, àwọn bàbá wa, á ti wà lákọsílẹ̀ wípé èèyàn mẹ́ta lọ́lọ́wọ́ bá mi ṣoore fún oore mọ́tò ni. Ẹni àkọ́kọ́ ra ọmọ jù, ẹni kejì ra fíbù, ẹni kẹta ra gbégi lódò. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ síwájú pásítọ̀, wọn lọ gbàdúrà sí mọ́tò yìí. Pásítọ̀ bẹ̀rẹ̀ sí gbàdúrà, ó ní lórúkọ Jésù, mọ́tò yìí ò ní dànù, wọ́n ní àmín. Lórúkọ Jésù, mọ́tò yìí ò ní wọgbó, wọ́n ní àmín. Lórúkọ Jésù, mọ́tò yìí ò ní kó sómi, wọ́n lámín. Pásítọ̀ tẹ̀síwájú náà àdúrà, ó ní lórúkọ Jésù, mọ́tò yìí ò ní wọgbó, ẹni tó ra ọmọ jù fún sàmí. Lórúkọ Jésù, mọ́tò yìí ò gbọdọ̀ wọgbó, ẹni tó ra fíbù fún sàmí. Bàbá mi wọn mọ́tò yìí ò gbọdọ̀ wọgbó, ẹni tó ra gbẹ́bí lódò ní ẹgbẹ́ wa ilé ọwọ́gbó.
Bàbá wa kábíyèsí ti wà láàrin wa. Yorùbá ní tí a mọ̀ láàmọ̀. Ẹni tí ń sin gbà ara ọ̀dẹ́ gbogbo ẹja pariwo kábíyèsí lẹ́ẹ̀kan náà. Ẹni tí ohùn rẹ̀ bá lò òkè jù dáadáa láàrin wa, I'm promising you. Gbàtí ọbẹ̀ di January 1, gbogbo tó ń fẹ́ lọ́wọ́ fi lé ọ lọ́wọ́. Pariwo kábíyèsí lẹ́ẹ̀kan náà.
Kábíyèsí o.
Àwọn èèyàn wá láti ìlú òyìnbó, wọ́n wá káàkiri gbogbo ayé. Historical àpáta la wà yìí. Àwọn èèyàn máa wò pé báwọn Ògbómọ̀ṣọ́ bọ́lá ń ṣe kẹ́ wọn tó kò tiẹ̀ kọ́ wà náà ni. We want to make it traditional. Àwọn èèyàn wá mọ ibi tí bàbá wà, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ yẹn. Tí mo bá ti wá béèrè pé ọba wa dà, ìwọ tó ọba jẹ́ ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́, ọ wà náwó sí ibi tí bàbá wà pé ọba wa rèé, ọba wa dà.
Ọba wa rèé, ẹ náwó sí ibi bàbá wa.
Orin ní ààyè ọ̀wà kọ́ńpátà sáàfin. Ọba wa dà, ọba, ọba ẹwọ ẹtí ọba náwó ká tó kú òbí àṣẹ̀dì rẹ̀ ọ̀làná. Ọba wa dà, òru mọ́gẹ́ àwọn olú àfidà wọ́n jẹ́ kí ní yọ̀ọ́dọ̀ wọ́n máa lùlù sẹ́jú 15 lọ tí bàbá ti jókòó ní. Ọba wa dà, ọba òru mọ́gẹ́gẹ́, ọba wa dà. Ẹ dáhùn dáadáa. Ee, òru mọ́gẹ́gẹ́ lọ́ba wa, Àkàndé Ọ̀kín béèyàn òfin
ṣèwé òtẹ́.
Ọlọ́run kó jẹ́ mi kábíyèsí ó kún fún wa.
Àmín Allah.
Impromptu ni coordination I'm doing right now. Ọba pè ọ́ olódò ọba kún àti wá tó do ọba, ọba ń pè ọ́ náà ń bọ́rí. Ó kì í yẹ kún omi ìjàyè ni wọ́n fi kì í. Ààrẹ ń pè ọ́, Ọlọ́run dífá. Fífá rẹ bá fọ́re, títà rẹ ọba fọ́re. Nǹkan ọba kábíyèsí, ẹ̀dẹ́gbẹ̀rún bá pariwo kábíyèsí dáadáa.
Kábíyèsí o.
Wọ́n ní tó jọba lẹ́mìí àwọn jù, òun náà ní ìdàgbàsókè ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n sì ń sáré lọ́sàn-án lóru láti mú èròǹgbà yìí ṣẹ. Èròǹgbà náà ti ń ṣẹ báyìí. Bí a bá délùú Ògbómọ̀ṣọ́ láti jẹta, yóò rí Ògbómọ̀ṣọ́ ti gbé aṣọ tuntun wọ̀. Àwọn ojú tuntun kún ìlú.
Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ pọ̀ sí i lórí títì.
Bẹ́ẹ̀ni.
Èrò àlọ, èrò àbọ̀, wọ́n ń gbá kẹ̀tíkẹ̀tí. Gbogbo ojú pópó ló kún fọ́fọ́ fọ́fẹ́ ní ire.
Bẹ́ẹ̀ni.
Láyé Láòyè, Àkàndé Ọ̀kín apáṣá àbàrà ló mú. Àjànàkú mu tábà hirimu hirimu.
Àwọn èèyàn gbọ́ àbá àtọwé láwà ní kéwì yìí, gbogbo aṣọ níbẹ̀ lára aláǹgẹmọ. Ilé àwọn ọ̀gbà àwọn ọ̀dẹ̀dẹ̀ àwọn ògbólójò.
Kábíyèsí o.
Ọ̀gbẹ̀kẹ̀gbẹ̀kẹ̀ aríwilẹ̀ gbẹ́kẹ̀lé.
Ẹ máa ṣe kábíyèsí o.
Ẹ bá wọn láàlá òye tí dòrò mọ gẹ́gẹ́ orílẹ̀ owó bàbá alápẹ́rí. Ẹ pariwo kábíyèsí. Àwọn aṣàgbẹ̀ ló níṣẹ́ bí. I'm feeling up for him. We are having our program by 1 p.m. That's Muslim Juma prayer. Àmọ́ bí ó ti máa ní ọmọ ilẹ̀ ọjẹ́ lára láboyún. Ọ̀nà wo nílé ó bàjẹ́ níbẹ̀, Admiral? You know the way tí lè ó fi jẹ lára tí ń bẹ lára láboyún. Ẹ mọ̀ lórí bí ọmọ mọ́lẹ̀. Ó jẹ́ ń bẹ̀ nìyẹn. Bí ó sì ti mọ náà ní ọmọ nílẹ̀ Yorùbá, ọmọ náà kú ó ṣe gbẹ̀gì kọ́dà bó ṣe eré pẹ́rẹ́gì kan. Bí ó ti mọ ní ọmọ ọkọ ìyàwó sẹ̀lọ̀ di retired major general. As I said earlier, Ògbómọ̀ṣọ́ produces some illustrious songs ní gbogbo walks of life, ranging from banking and finance. This is former commissioner of finance, ranging from banking and finance, security and war, Ministry of Defense.
Ògbómọ̀ṣọ́ kó tán.
Donald Trump ti change ẹ̀ sí war, the secretary of war. Bí ó bá sí defense, kò sí war. Níbi kákàwé kágboyè, Ògbómọ̀ṣọ́ ibà wọn bẹ̀.
Ògbómọ̀ṣọ́ bá ń bẹ̀ o.
Níbi ká ṣe iṣẹ́ ìwàásù, the first university of theology in Africa, Ògbómọ̀ṣọ́ ló sọlẹ̀ sí.
Ògbómọ̀ṣọ́ ni o.
Bàbá mi kábíyèsí a máa sọ wa nígbà tí mo ń ṣe àlùfáà. Ọdún 32 mo fi ṣàlùfáà. Mi ò lè ṣàlùfáà mọ́, ọba ni mo wà ní. Mo bá nílé o, mo bá mú jẹ́ o, mi ò ṣàlùfáà o, má gbọ́rọ̀ àlùfáà. Ẹ̀ẹ́dẹ̀ pariwo kábíyèsí.
Kábíyèsí o.
Mo ń da lóòdù, mo ń da lóòdù.
Bí gbogbo ètò ṣe ń tẹ̀síwájú. A máa bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà ìbẹ̀rẹ̀ nígbà tí kábíyèsí ti wà ní orí ìjókòó. Kí àdúrà ìbẹ̀rẹ̀ kó bẹ̀rẹ̀ báyìí. Ẹ mọ̀ pé tí kábíyèsí bá ti wà níjókòó, ètò ti bẹ̀rẹ̀. Lẹ́yìn pé a sì máa ṣe gbogbo bàbá ṣe ń bì ní kámákámákámá nítorí àkókò wa.
His Imperial Majesty Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, ẹ pariwo kábíyèsí o. This is an official, likewise traditional gathering. Bí tí ń jẹ́ ti ètò ìjọba, bẹ́ẹ̀ náà ní jẹ́ ti ìlú. Wọ́n ní àbọ̀wọ̀ fún orílẹ̀-èdè wa Nàìjíríà, àbọ̀wọ̀ fún Ògbómọ̀ṣọ́. Bákan náà làdúrà bẹ̀rẹ̀ ó gbìnàyà ní ètò fi máa lọ ní sísẹ̀ntẹ̀lé. Bàbá mi olórí gbogbo tilẹ̀ Ògbómọ̀ṣọ́, kábíyèsí, wọ́n lá yọ̀ǹda ẹni tó bá jẹ́ ọmọ Ghana nìkan àbọ̀mọ Togo. Wọ́n ní tí a bá jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí gbogbo wa ká dìde dúró. Orílẹ̀-èdè Nàìjíríà ju gbogbo wa lọ. Ká dìde dúró lórí ẹsẹ̀ wa láti ka orin àkọmọ̀nà orílẹ̀-èdè wa lédè òyìnbó.
Lédè òyìnbó.
Wọ́n ní alákọ̀ọ́kọ́ rẹ̀ náà làákà, àníkà méjì mẹ́ta yòókù. One, two, go. Nàìjíríà.
God bless Federal Republic of Nigeria. In Oyo State, Ogbomoso is the second largest city in Oyo State, Oyo State anthem.
Aṣíwájú ni wá, aṣíwájú ni wá. Aṣíwájú ni wá, aṣíwájú ni wá. Ipò aṣíwájú lẹ́lẹ́dùmarè fún wa nípínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ ká ṣe gírí. Ọmọ Ọ̀yọ́, ká tẹpá wa mọ́ṣẹ́. Ká bá wa sọ̀rọ̀ ká sòdodo. Ká ṣe ohun tó tọ́ tó dára. Nígbà gbogbo, níbi gbogbo, ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo ní rẹ̀ yìí o, lójú mi, mo ní rẹ̀ yìí o. Mo ní rẹ̀ yìí o, nígbà tèmi, mo ní rẹ̀ yìí o. Èmi aṣọ tó tọ́ tó dára nígbà gbogbo, níbi gbogbo, ìpínlẹ̀ Ọ̀yọ́.
Aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá. Aṣíwájú. Ọ̀bọ ní ọ̀màrà àti balẹ̀ yẹ ẹ̀jẹ̀ ibi láti wá mọ́ra wa rèé. Ìwọ tó wùrẹ̀ ọba ti lò kébi tògbómọ̀ṣọ́ àfúrásì ọ. Ògbómọ̀ṣọ́ anthem.
Ògbómọ̀ṣọ́
Ẹjọ́.
Ògbómọ̀ṣọ́ ajílẹ̀tẹ̀, ṣí òwò rẹ̀ làwọn parí. Ìlú kàkẹ́sà ní ọ̀dọ́, ọmọ nínú ìlú Akin. Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́, mo fẹ́ràn rẹ̀. Ìlú Akin. Iṣẹ́ tí a ṣiṣẹ́ ní Ògbómọ̀ṣọ́ fẹ́ ìlú wọn, ìlú ọlá, ìlú akọni. Olúwa Olódùmarè, bọ́lá ọ̀tẹ̀ ìlú àpò, bọ́lá àwọn ènìyàn rẹ̀, lẹ́mí ìfẹ́ àtòlódò. Àdẹnu ọkọ̀ àsìmí o, àdẹnu ọkọ̀ àsìmí. Ogun òjàjà kọ̀ọ̀kan Ògbómọ̀ṣọ́, àdẹnu ọkọ̀ àsìmí.
Kí Ọlọ́run kí ó bùkún fún Ògbómọ̀ṣọ́.
Ẹ jẹ́ ká jókòó.
Ẹ jẹ́ kí á jókòó lẹ̀. America, despite being advanced in science and technology, they still believe in the existence of the divine being. That's why when you see any American denomination, it is inscribed boldly there that in God we trust. And trusting in God means prayer. We now commit ourselves unto God's hand. And this one will be done with this one will be done by the chief imam of the palace of the Soun of Ogbomoso land, Sheikh Habib Tijani Ayilara.
Ṣéwù.
أعوذ بالله السميع العليم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Adúgbò fún Ọlọ́run, bàbá wa ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọ̀rẹ́ kẹta, ọba yìí dúpẹ́ pẹ̀lú àwọn olùfẹ́ tó gbé dìde lónìí. Olóyè ní jẹ́ àṣírí fún gbogbo wa. Àwọn olóyè náà bí wọ́n ṣe wá jẹ́ traditional institution lónìí, Ọlọ́run ní jẹ́ kí wọ́n jẹ́ ẹ̀yìn lókù lọ́wọ́. Ọlọ́run sì ní jẹ́ kí wọ́n jẹ́ ọ̀tá mi. Ọ̀rẹ́ ìlú lẹ́ẹ̀máa ṣe pẹ̀lú ìgbẹ́ Ọlọ́run. Ọlọ́run sì ní ṣe ní òpin oore fún nínú ìgbésí ayé yìí. Àmọ́ wá gbọ́ lọ́wọ́ gbogbo olú Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Àlékún ìdàgbàsókè, ìlọsíwájú kọ́lọ̀ kó ṣe fún gbogbo wa. Ìbáraka la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. اللهم ربنا آمنا في أوطاننا وول علينا خيارنا وأيد بالحق أولياء أمورنا وحقق الأمن والاستقرار في بلادنا. وصلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Bí mo ti máa sọ pé Yorùbá ní jẹ́ dáadáa kó kúnnú oògùn ọ̀jẹ́ nífa. Tí a bá lo ìlérí kókù poison ní 5 a.m., nígbà àwọn ọmọ school ọbẹ̀ máa lọ ní 7, wọ́n ti máa pé a ò pàdé létí odò odò dídán. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì ni, ọba jẹ́ mùsùlùmí, ẹ̀ ti máa gbọ́ subhanallah àpẹjí lọ. Alhamdulillah ọ̀dàgbére ti lọ. Ìtumọ̀ ẹ̀ ni pé kí nǹkan pọ̀ rẹ́rẹ́rẹ́ kò ló wúlò. Bàdúrà yẹn ṣe mọ níwọ̀n yóò ṣe ọ̀sẹ̀ àdúrà. Àní fi wé dẹ́ngẹ́ pè. Ẹni tó fẹ́ gun sọ́mà tó gorí àpótí, ẹsẹ̀ rẹ̀ ti kú lẹ̀. I'm a gbọ́ resounding kábíyèsí from time to time. And I have a promise for anyone who does it outrightly. Ẹ bá ń pariwo kábíyèsí gbogbo t'Ògbómọ̀ṣọ́ kò nílẹ̀ o.
Kábíyèsí o.
Wọ́n ní tí àràbà olúwawo tí máa ń bẹ láàrin wa should come right now to the podium. Tí wọn ò bá wá sí òṣèlú àṣàgbẹ́dẹ́, tí wọn ò bá wá sí iṣẹ́ odó ọ̀tọ̀, iṣẹ́ òkú ọ̀tọ̀, tó bá jẹ́ wòlímọ̀, ìyàwó nǹkan kan nǹkan ó ti sẹ̀. Aṣàgbẹ̀, bàbá kábíyèsí ń bẹ láàrin wa, wọ́n ti jókòó wá mú àwọn ọ̀tọ̀kùnrin èèyàn ní joyè lónìí. A ti kúrò wọn iṣẹ́ takuntakun tí wọ́n ṣe káàkiri gbogbo àgbáyé tí bàbá Ṣọ̀ún fi wá wò pé dandan, we must celebrate you. Ní báyìí, a ṣe àfihàn ìdílé, àwọn ìdílé kọ̀ọ̀kan. Oyè tradition ni bàbá àkọlábà ń bẹ ń bí. Ká lè mọ ìdílé kọ̀ọ̀kan tó ti dé. The first on the list, Professor tó kàwé tó dópin ìwé, ibi ṣoṣo ní parí ké. Gbogbo mọ̀lẹ́bí màlára bí wọ́n bá ń ṣèyàwó nílẹ̀ Yorùbá ń jọ, wọ́n máa wá sẹ́lù kípé ènìyàn lásán mi. Tí mo bá wẹ̀yìn wò, mo rẹ́ni mi, inú mi á sì dùn, ara mi á yá. Bàbá olóyè yẹn jókòó kẹ̀kẹ́ wẹ̀yìn kẹrẹ́rìn músẹ́. The families, friends, associates, relative, business partner. They are not into politics. Politics, no, no, no. Professor Ṣọlá Adédèjì, tá a bá wọ ẹja dìde lẹ́lẹ́kan náà, Adépọ̀jù, ẹja dìde lẹ́lẹ́kan náà, ká pàtẹ́wọ́ tó rinlẹ̀.
Ẹjọ́ àpàtẹ́wọ́ o.
Ẹ lóye ọmọ rí o. Oyè náà kó lè wá ó di ẹnì kejì.
Ẹnì kejì. Àwọn náà ni bàbá wa Barrister Ṣẹ́gun Adékúnlé. Àwọn àti màmá àti gbogbo ìdílé. Gbogbo àwa tá a bá tẹ̀lé wọn wá, ẹjọ́ ká dìde o.
Ẹ pàtẹ́wọ́ tó rinlẹ̀ fún wa o. Ẹ bá mi gbọ́, Yorùbá ní bínú rẹ bá dáa, bínú rẹ ọ̀dà, sọ̀rọ̀ inú rẹ ká gbọ́. Ẹ sọ pé oyè náà mọ̀ rí o. Ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tọwọ́ wáìtì òwì o. Ẹ wí póyè náà mọ̀ rí o. Ẹ jòkólẹ̀ torí àsìkò aṣàgbẹ̀. Olóyè kẹta
tí wọ́n tún jókòó níbẹ̀.
Bọ́ọ̀ bá ń bọ̀ sádìkò là sádìkò lọ́mọkùnrin wì ayé inú ọlá má farapa. Òun ọlọ́ba wọn jagun ọ̀dà omi tẹ́ ẹ dẹ́gbọ̀n mú káláfí. Ó mú súnmọ̀ ní tí ń bẹ́pọ̀ ìjọba nílẹ̀ Delta nílẹ̀ Wọrí. Ọwọ́ ọkọ̀ ojú omi, ọgbẹ́pọ̀ Nàìjíríà lẹ̀, ó kówó rẹ̀ fúnjọba. Ta ni mò ń pariwo ẹ̀? Ajagun fẹ̀yìntì, Rear Admiral retired Jacob Adékúnlé Ajani. Ẹ pàtẹ́wọ́ fún ọkọ orílẹ̀ o. Ẹ lóye náà mọ̀ rí o.
Ajagun rọ́bàmì gbébàmì.
Bàbá mi tí wọ́n sì kẹ́rin.
Bàbá wa ẹlẹ́kẹrin.
Àgbàlóye àgbàlóye yẹ ojúlọmọdé yá. Bàbá wa onímọ̀ Ọ̀mọ̀wé 1969 wọ́n ti gbóyè PhD.
Onítàn.
Onítàn, òǹpìtàn, òǹsọ̀tàn. Sàká.
Ọ̀mọ̀wé.
Adégbìtẹ́ ọmọ Atẹ́rẹ́gbẹ̀bí bẹ́rù bá bà ní ẹ̀wí o. Gbogbo àtàbà wọ ẹ̀dìdẹ́ lẹ̀ wáyé.
Ọ̀mọ̀wé Sàká Adégbìtẹ́ Balógun.
Atẹ́rẹ́gbẹ̀bí.
Atẹ́rẹ́gbẹ̀bí nísàlẹ̀ Àfọ̀n l'Ógbómọ̀ṣọ́.
Nísàlẹ̀ àfọ̀ní aráwọ̀ ní oṣù tó mẹ́rin.
Ó ti pé mẹ́rin.
Ẹlẹ́ẹ̀karùn-ún gbọ́.
Ẹlẹ́ẹ̀karùn-ún. Àwọn náà ní bàbá wa Amos Adéròmú, Amos Àrẹ̀mú. Àwọn dà àtàwọn èèyàn wọn. Ẹ ṣeun, àwọn nu ẹ jẹ́ á jókòó. Lábalábí tá a dé yìí, ló fi tẹ̀sọ́-tẹ̀sọ́ tológun tológun ké sí bàbá wa High Chief David Adéníran Òjó Ìkọ́làbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́ nígbà tí a ké sí ẹni tí ó kọ́kọ́ jẹ oyè ọ̀hún. Bẹ́ẹ̀ yẹn bá jẹ oyè láàfin Ògbómọ̀ṣọ́, onítàn ó soríire láyé o.
Ó soríire o.
Ẹni tí ó sì kọ́kọ́ tí wọ́n kọ́kọ́ wá àmọ́ bíi tí bàálù tí ó bà sí.
Àti ìmọ̀ bíi tí ó bà sí.
Àwọn náà ni ọ̀jọ̀gbọ́n.
Àwọn onílù ti wà ní.
Mo ń ké sí bàbá wa Ìkọ́làbà tilẹ̀ Ògbómọ̀ṣọ́ nígbà tí mò ń dá gbohùngbohùn padà fún bàbá High Chief David Adéníran Òjó.
Wọ́n máa tẹ̀síwájú nínú ètò náà lákòókò yìí.
A kí gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lọ́kùnrin lóbìnrin kú àjọyọ̀ òní. A gbàdúrà pé èyí ò ní jáse mọ́ o. Wọ́n ní ká ṣe é bí wọ́n ti ṣe ó lè bá àrí bí ṣe rí. Ní àkókò yìí, àwọn oyè ìdánilọ́lá òun náà ní àkọ́ máa pè. Tábà ti ń pè wọ́n, àwọn tó bá wọn wá, àwọn ọ̀rẹ́ wọn, ìdílé, wọ́n máa mú owó wá. Bí a bá fi fẹ́ràn olóyè sí, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe dúpẹ́. Owó ọpẹ́ ni o. A mú àtàbà tí ń pè wá, a máa pè ní sísẹ̀ntẹ̀lé. Eégún ńlá ní kẹ́ńgbàlẹ̀, bàbá wa tí ó jẹ oyè balógun, àwọn náà ni a pè gbẹ̀yìn. Ṣùgbọ́n gbogbo ìdánilọ́lá lákọ̀ọ́ pè, Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Oyè ìdánilọ́lá òní àkọ́kọ́ ṣe gẹ́gẹ́ bí bàbá ti wí, lẹ́yìn rẹ̀ ní traditional title lọ́tẹ̀lé. Bàbá wa ọ̀jọ̀gbọ́n Adéṣọlá Adépọ̀jù àti aya wọn, àwọn ni wọ́n mọ̀ bọ̀.
Kí wọ́n máa bọ̀ wá báyìí o.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá o.
Àwọn ọ̀rẹ́ wọn, bí ẹ bá ṣe fẹ́ràn wọn sí, àwọn máa mú owó wá.
Ní Pòfẹ́sọ̀ ń kí kábíyèsí o.
Àti
Ìyàwó wọn ń kí kábíyèsí oṣù ọ̀hún tilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Àti ìrí àwọn ẹbí àwọn ọ̀rẹ́ wọn lówó.
Ọ̀rẹ́ ló kú o. Wọ́n ní pé a máa bọ̀ kádẹ̀ máa tètè máa wá.
Oyè wọn Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́, ó ní oyè tí bàbá fún wọn.
Wọ́n ní oyè tí bàbá fún tí bàbá kábíyèsí Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Gbogbo àwọn bí ọ̀rẹ́ ẹjọ́ ká máa mú owó ọpẹ́ wá.
Pòfẹ́sọ̀ Adéṣọlá Adépọ̀jù òun ni aṣíwájú.
Ẹ máa wọlé lọ àwọn tí wọ́n náwó fún yín o. Ẹ̀rọ ló ló fún èmi fẹ́ náwó fún yín, ẹ máa wọlé wọn. Bí a bá ti fowó lẹ̀ já lọ jókòó kí ètò yóò lè ní ìtumọ̀. Bá a bá ti fowó lẹ̀ já lọ jókòó láyé wa. Ẹ máa wọ gbogbo àwọn tí ń náwó fún yín o. Owó aṣíwájú ni wọ́n ń san lọ́wọ́ yìí o. Sẹ́mọ̀ wípé kábọ̀ fi èèyàn joyè láàrin ìlú, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣiṣẹ́ rere.
Adesola Adepoju was born in Oda to the illustrious family of the late Pa Alao Adepoju of Ile Sokoto, Mama Abike Adepoju.
Of Ile Osun, both proud natives of Ogbomoso, Oyo State. He had his early primary education in Ilorin, proceeded to Oba Grammar School, and later to the then Kwara State College of Technology, now Kwara State Polytechnic, Ilorin, for his advanced studies. His thirst for knowledge took him to the prestigious Ahmadu Bello University, Zaria, where he earned his bachelor's, master's, and doctorate degree in agricultural and environmental economics in 2002. During his doctoral research, Professor Adepoju won the prestigious Leventis Foundation Postdoctoral Fellowship at the International Institute of Tropical Agriculture, IITA, Ibadan, under the Livelihood Demand Program. Upon nearing the completion of his PhD at Ahmadu Bello University, Zaria, he joined the Leventis Foundation as head of Rural Enterprises Development, where he applied his expertise to advance sustainable livelihoods and promote rural transformation. During his youthful years, he spent holidays with his grandparents in Ile Sokoto and Ile Oluyedun Ogbomoso, where deeply rooted in the rich culture and traditions of Ogbomoso land. A man of both intellect and strength, Professor Adepoju is also a sportsman of repute. He represented Kwara State Polytechnic in volleyball sporting event. His athletic excellence further earned him a scholarship at the Ahmadu Bello University, Zaria. Adesola Adepoju began his professional journey as a research officer at the Forestry Research Institute of Nigeria, FRIN, Ibadan. Over the years, he held numerous positions of responsibility within the institute, including serving as provost of the Federal College of Forestry. Through unwavering dedication, hard work, and visionary leadership, he rose through the ranks to become Professor and Director General, Chief Executive Officer of the Institute, a position he held with distinction and excellence from 2015 to 2023. Under his visionary leadership, FRIN witnessed unprecedented growth, innovation, and infrastructural advancement across its research centers, colleges, and rural stations. His outstanding service earned him numerous awards, including He is a trustee of the Ogbomoso Recreation Club, a member of the Ogbomoso Community Forum, and a proud son whose name continues to shine as an ambassador of progress, a mentor to many, a sponsor to the underprivileged, and a light to countless young people, a beacon of excellence, a pride to Ogbomoso land. Professor Adepoju has touched lives not just with words, but with deeds. A Christian and devoted pastor at the Redeemed Christian Church of God, Central Parish, Continental Headquarters, Abuja. He exemplified humility, faith, and service to God and humanity. He is happily married to his beautiful wife and blessed with lovely children. I present to you Professor Adepoju Adesola, the
A dúpẹ́ bí a ṣe gbọ́ ìtàn ìgbésí ayé wọn tán yìí, ohun tí a fi decorate wọn, lẹ̀kẹ̀ oyè yín olówà. Nígbà tí à ń fún bàbá wa Professor Adéṣọlá Adépọ̀jù ní oyè aṣíwájú gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́, ìyàwó wọn sì jẹ́ ọ̀tún yèyé aṣíwájú ọmọ Ògbómọ̀ṣọ́.
Aṣíwájú tilẹ̀ Ògbómọ̀ṣọ́, aṣíwájú of Ògbómọ̀ṣọ́ land. Ẹ pàtẹ́wọ́ ńlá o.
Ìyàwó wọn bákan náà jẹ́ ọ̀tún yèyé aṣíwájú
Màmá náà jẹ́ yèyé aṣíwájú, ọ̀tún aṣíwájú ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Màmá wa yèyé aṣíwájú ń bẹ láàrin wa. Màmá wa tòní ní ọ̀tún yèyé aṣíwájú. Ẹ fún alátẹ̀wọ́ tó rinlẹ̀ o.
Láti òní lọ, pẹ̀lú àṣẹ kábíyèsí Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land and the paramount ruler of Ògbómọ̀ṣọ́ land. Bàbá wa Professor, wọ́n ti di olóyè aṣíwájú tilẹ̀ Ògbómọ̀ṣọ́ láti òní lọ o. Bàbá wa Ṣọ̀ún ti jàn lóǹtẹ̀.
Oyè ó máa rí o.
Nígbà yìí, bàbá àti màmá olóyè tuntun wọ́n kí kábíyèsí o. Wọ́n sí fìlà torí adé o. Aṣíwájú of Ògbómọ̀ṣọ́ land. Ó kú o. Wọ́n ti di olóyè báyìí pẹ̀lú àṣẹ bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Adéṣọlá Adépọ̀jù, aṣíwájú tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ọlágbára pọ̀. Àánú ni o, bí bàbá Ṣọ̀ún bá fìyàn joyè, wọ́n tún wá jẹ aṣíwájú ilẹ̀ Ògbómọ̀ṣọ́ nílé lóko lẹ́yìn odi. Kò ní yẹ yín o.
Adésọlá, kú oríire. Adésọlá Adépọ̀jù.
Ní kété tí wọ́n bá ti ya fọ́tò síta, wọ́n lọ bá bàbá. Wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ bàbá, àwọn àti aya wọn. Tó di pé a ó pe. Ọ̀yá o, aṣíwájú àti ọ̀tún yèyé aṣíwájú tilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Adépọ̀jù mi Adélakùn báàgì.
Àti màmá wa yèyé aṣíwájú.
Yèyé aṣíwájú.
Àmì náà Tàdéwùsì orúkọ ẹ̀ṣọ́.
Ẹ̀rọ abúlé lẹ́gbẹ̀ẹ́ bàbá yìí. Àwọn olùkọ́ náà fi àbíṣe tàwọn.
A ké sí bàbá wa.
Yèyé. Yèyé.
Rear Admiral Jacob Adékúnlé Àjàní. Bàbá wa Rear Admiral Jacob Adékúnlé Àjàní retire.
Ẹ máa bẹ àti ìyàwó wọn.
Àti ìyàwó wọn.
Gbogbo àwọn ayàwòrán, ẹ dákun, ẹ jẹ́ ká ẹjá bílà bẹ́ẹ̀. Ẹjá bílà bẹ́ẹ̀. Ẹjá bílà bẹ́ẹ̀.
Wọ́n ń kí bàbá wa Rear Admiral Àjàní. Àti ìyàwó wọn. Wọ́n rọra sọ ok bàbá ìtọ́lábà.
Bàbá wa Rear Admiral Àjàní ló lè fi fún wọn. Òun náà ni ààrẹ Máyégún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ààrẹ Máyégún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ òun ni oyè wọn. Ìyàwó wọn sì jẹ́ yèyé ààrẹ Máyégún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Ààrẹ Máyégún fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ àti yèyé.
Ó tún ju Máyégún lọ, ààrẹ Máyégún ni. Gbogbo àwọn ẹbí ọ̀rẹ́, ẹ jẹ́ ká wá dúpẹ́ o. Bá a bá máa wọlé, ẹ jẹ́ wá dúpẹ́.
The profile of
Bí wọ́n ti ka profile lọ, ẹ jẹ́ ká máa fowó sí ibẹ̀ yẹn. Àdúgbò bá ṣe fẹ́ràn olóyè sí bẹ́ẹ̀ yẹn a ṣe máa ṣe.
Àwọn tá a bá ti fowó lẹ̀ já bílà díẹ̀ sí àwọn ìkú náà wọ́n náà.
Rear Admiral retired.
Mo mọ̀ pé gbogbo yín lẹ fẹ́ràn olóyè.
Ẹ wẹ́yìn báyìí, wọ́n má dìgírẹ́sì wọn fi káwọn èèyàn fi wá, káwọn èèyàn fi wá, ẹ fún mi ẹ máa yàn wá.
Ajani. Rear Admiral Jacob Adekunle Ajani, retired, was born in Takoradi, Ghana, but grew up in Somolu, Lagos. His late father and mother were from Ile Bara Onilu in Isale Laka and Ile Adinimodo, Laboside, near Okelere, both in Ogbomoso local government area. He had both his primary and secondary schools education in Lagos. He began his military career on 4 January 1980 upon his selection to undergo cadet training at the Nigerian Defense Academy, Kaduna, as a member of the 27th Regular Course. He was commissioned sub-lieutenant in the Nigerian Navy on 4 June 1983.
On the part of the Yeye Ààrẹ Mayegun, Mrs. Mary Olufunke Ajani, is a seasoned entrepreneur and a catering professional with experience in trade, international commerce, and hospitality service. She was born in Lagos to the Pa Michael and Mama Modupe Omogun, both of blessed memory, from Isua Akoko in Ondo State. She holds a Bachelor of Science degree in Sociology from Lagos State University, Ojo. She is the Managing Director and the Chief Executive Officer, Liberty Ventures Worldwide, Ogbomoso, and also serves as a catering officer with Independent Catering Management Limited, Sevenoaks, United Kingdom. Following professional certification in catering sector, Mrs. Ajani is known for her commitment to philanthropy and community development. And Yeye Ààrẹ Mayegun is happily married to Jacob Ajani, with whom she is blessed with children, including set of twins.
While in the Nigerian Navy, Admiral Ajani attended many professional military courses and training, both at home and abroad, and he excelled in all of them. He specialized as a signal communication officer, a principal warfare officer, and an intelligence officer. He also successfully completed some academic courses and programs, and the highest of these was when he earned the Master of Science degree in Strategic Studies in 2008.
In terms of appointment, Admiral Ajani served both ashore and afloat. He also performed duties on the staff as well in command. Some of his appointments were held based on merit and recognition. The federal government of Nigeria has found Admiral Ajani still useful in retirement, as evident by his engagement to participate in a few of its special assignments. He was a member of the Committee for the Reform of the Ministry of Defense and the Armed Forces of Nigeria, April 2021. He was also appointed member of Implementation Advisory Committee to facilitate the implementation of the recommendation of the Aforementioned Reform Committee, and which submitted its report in December 2021.
September 2021, the federal government appointed Admiral Ajani Chairman, Governing Council of Maritime Academy of Nigeria, Rome, but his tenure ended in July 2023 when the new administration at the time dissolved most of the ministries, departments and agencies. For his unblemished and meritorious service to Nigeria, Admiral Ajani has earned many awards and has been decorated with some medals, including the Chief of the Naval Staff Commendation for outstanding performance on the staff course, Grand Service Star, Distinguished Service Star, Meritorious Service Star, Forces Service Star, Past Staff Course, Dagger, and Fellow of the War College. Is a Life. Member of the U.S. Naval Institute and a Fellow of the International Institute for Professional Security. I present to you the Ààrẹ Mayegun of Ogbomoso Land.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún bàbá o.
Afẹ́ decorate wọn báyìí. Lẹ́tọ̀ Ààrẹ Máyégún.
Ní Admiral Ajani. Àmín o, àmín o. Ah, ọkọ̀ abẹ́rẹ́. Ẹ ṣeun. Ká ṣe kínní ọ̀hún pápápá. Wọ́n ń decorate wọn lọ́wọ́. A kí ẹnjìníà Open Salawu. Honorable Salawudeen Mukhtar Open Salawu. Bẹ́ẹ̀ ni the chairman, Cradle Carnival 2025. Honorable Ṣẹ́gun Dòkun Ọ̀dẹ́bùnmi Bọ́ǹkì. Wọ́n ti láǹfààní láti wà níbí. Ní báyìí, bí wọ́n bá ti ya fọ́tò, wọ́n ya tọ̀dọ̀ bàbá sì lọ sí láti pe ẹlòmíì. Ọ̀yá o.
Ajani. Ààrẹ Máyégún.
Dear gentlemen of the press, please, as soon as we conclude this part, help us to move back. Thank you so much.
Ó kú kẹ́kí kábíyèsí.
Kábíyèsí.
Ní kété tí wọ́n bá ti bá kábíyèsí ya fọ́tò tán. Láti ẹlòmíì. Ààrẹ Máyégún ti mú ìjẹ. Ààrẹ Máyégún of Ògbómọ̀ṣọ́ land. Wọ́n ti mú olùjẹ́ ìlú pápá ìlú náà. À ń tẹ̀síwájú nínú ètò tó túkà. Ẹ ṣeun. Ní báyìí, à ń ké sí bàbá wa.
Àti bàbá wa Barrister Ṣẹ́gun Olúṣẹ́gun Adékúnlé, Olúṣẹ́gun Adéyẹmí Adékúnlé.
Barrister àtìyàwó wọn.
Àti ìyàwó wọn.
Olúṣẹ́gun Adékúnlé.
Adéyẹmí Adékúnlé.
Barrister
Olúṣẹ́gun Adéyẹmí Adékúnlé.
Àwọn àti màmá, àwọn ọ̀rẹ́ wọn, àwọn fámìlì wọn. Ẹnjíníà ló fún Sàlàwù kíní ọ̀hún kàn yín gbàngbàngbà.
Adékẹ́yẹ.
Bàbá alájẹ ní Ògbómọ̀ṣọ́.
Àgbàkí ẹjọ́ ẹ̀yìn ti lóye sí ẹja àwọn tó.
Rọpẹ́, Rọpẹ́, Rọpẹ́. Ẹ yà kọ̀ ya fan.
Bàbá wa Adéyẹmí Adékúnlé kí kábíyèsí.
Wọ́n ní kí bàbá kọ́kọ́ lọ kí kábíyèsí. Bí èèyàn bá dá níwà lọ́wọ́ sí ìyẹn tó wù. Wọ́n pé oyè kàyà nínú ìlú ẹ̀. Wọ́n ní pé ẹni náà ṣe ìyàwó. Ó ṣe èèyàn tó ṣe é tọ́ka sí láwùjọ.
How many million go?
Ṣẹ́gun Adékúnlé ọ̀dà kéèyàn níwà.
Gbogbo àwọn ọ̀rẹ́ ìlú náà, ẹ jẹ́ ká máa fi owó ọpẹ́ wa, ẹ jẹ́ ká máa fi sílẹ̀. Bá a bá ṣe fẹ́ràn àwọn olóyè sí, bẹ́ẹ̀ ni ká ṣe ṣe é. Máa lè ná dọ́là déédéé ní gbogbo ẹ̀ àfẹ́sẹ̀lù. Ẹjọ́ wo ìwà ráyè fi owó ọpẹ́ náà ẹ̀ kí A tó fi àyè àṣeyè láàrin ìlú, ọgbọ́n jẹ́ ẹni rere.
Ọlá àbá inú fi lé wọn lẹ́ẹ̀kan nìyẹn, inú fi lé wọn nìyẹn. Inú fi lé wọn nìyẹn.
Ọgbọ́n jẹ́ ẹni tó ṣiṣẹ́ pàtàkì láàrin ìlú.
Ẹjọ́ ti blọ́ọ̀kì wọn wájú o.
Ẹ̀bẹ̀rẹ̀ lọ́wọ́ láti orí aṣíwájú.
Ẹjọ́, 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 ẹlẹ́fẹ̀ẹ́ sọ̀rọ̀ fún mi kó mẹ́wọ̀n náà.
Bákan náà, bàbá wa Adékúnlé, àwọn náà ti ṣiṣẹ́ ìdàgbàsókè ní àwọn ọlọ́pàá tuntun dá nǹkan àwọn ni wọ́n ṣiṣẹ́ yìí. Bákan náà, bàbá wa Adéṣọlá, àwọn náà ṣe ilé Colorado, àwọn náà ṣiṣẹ́ tó wà níbẹ̀. Bákan náà, bàbá wa Abúlá Àjàní, àwọn ni wọ́n ń kọ́ ní ọjà
Bẹ́ẹ̀nà, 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 abeg.
Àwọn tá a bá fẹ́ rí adébẹ̀ nígbà àwọn tí wọ́n fi ìlàlọ́lá yìí, wọ́n ti ṣiṣẹ́ tó tayọ dáadáa sẹ́yìn náà débẹ̀ á gbé náírà tó ga ni. Àwọn ọmọ ìlú ọ̀sán wọ́n pè wá níjà pé káwa náà wà tó máa pàṣẹ sí ní Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ló ràn wá lọ́wọ́. Kí bàbá wa Adékúnlé, ẹ kú oríire òní o, oríire náà ní ìbàjẹ́ o. Àwọn ìṣe dáadáa tẹ́lẹ̀ lẹ́yìn ẹjọ́ yìí, ẹ tó bá máa ṣe dáadáa sí i. Ilé yóò ní gbóná, àwọn ọmọ yìí kò ní ọ̀sán, ẹ máa tẹ̀síwájú ní lágbára ọmọ ẹ̀jẹ̀.
Aké yèyé àgbà kẹrin.
Your Imperial Majesty, sir, standing before you is Barrister Olusegun Adeyemi Adekunle, the Asipa of Ogbomoso land. Sir Olusegun Adeyemi Adekunle, Esquire, Officer of the Order of the Niger, is a lawyer, administrator, manager, and planner. He is married to Yeye Asipa Similade Adebanke Adekunle. He was born to the family of late Mr. Abraham Ajayi and Chief Mrs. Rebecca Adefunke Adekunle of Otuagoro Compound, Ijeru, Ogbomoso. While Yeye Asipa was born into the family of late Honorable Justice James Moradeyo and Chief Mrs. Felicia Adeola Adesinu of Olomi Compound, Offa, Kwara State. Asipa Adekunle Segun Adekunle is currently the Deputy Chancellor of the Diocese of Ogbomoso Anglican Communion, a Knight of John Wesley in the Methodist Church of Nigeria. He is currently a board member of the University of Alumni Association, current chairman of the University of Ilorin Alumni Association, Abuja Chapter, and the immediate past president, Ogbomoso First Community Initiative Focus Group, a social cultural group that prioritizes the development of Ogbomoso land. He is also a board member of the Ogbomoso Club and has previously served as member of the Executive Committee of the IPB International Club and Country Club for two consecutive terms, 2022 and 2023. Asipa Segun Adekunle holds the title of AE Wa One of Obasu Mbieri Autonomous Community in Imo State in recognition of his service to the community. Your Imperial Majesty, I present to you Asipa Chief Asipa Olusegun Adeyemi Adekunle of Ogbomoso land.
Ní àkókò yìí, ẹ jẹ́ ká múlẹ̀kẹ̀ gbogbo wa wá.
Ẹ dákun, ẹ̀yin kámẹ́rámà, ẹ sún mẹ́yìn díẹ̀. Bàbá wa bíṣọ̀bù àgbà David Ọ̀rádéyọ̀, wọ́n ti láǹfààní láti wà ní.
Àgbàlagbà àwọn olùmọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ bá ṣe yí káàkiri.
Function.
Ẹ̀ẹ́dẹ́ kìí wà fún ọjọ́ kí ọ̀rẹ́. Ẹ kú oríire o.
Ẹ jẹ́ ká sún sẹ́yìn.
Bí wọ́n bá ti ya fọ́tò, wọ́n lọ yàrá wọ́n fi kábíyèsí wọ́n ya fọ́tò bẹ́ẹ̀.
Látọ̀dọ̀ kábíyèsí ni ẹ jẹ́ ká sún sẹ́yìn.
Á lè láǹfààní.
Ẹ̀yàwòrán sórí àyàwòrán ọjọ́ lọ. Àdúpẹ́ o, gbogbo àwọn ẹbí ọ̀rẹ́, àdúpẹ́ ẹ̀kọ́ àdúró tí o, ayọ̀ ọmọ kárí gbogbo ọ̀rẹ́ o. Ẹ̀yà náà bàbá náà kọ sí photographer.
Ọ̀yá o, wọ́n ya fọ́tò pẹ̀lú kábíyèsí, á sì pé.
Kábíyèsí.
Aṣípa of Ògbómọ̀ṣọ́ land. Olóyè Barrister Ṣẹ́gun Adékúnlé Aṣípa of Ògbómọ̀ṣọ́ land. Aṣípa ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Èmi yẹ ní o.
Ẹjọ́ máa lọ àyè wa o.
Ẹ máa lọ ayé wa o.
Ẹjọ́ máa lọ àyè wa o.
Nígbà tí bàbá
Ẹjọ́ máa lọ àyè wa o.
Jàmọ́, ẹ jẹ́ á máa lọ ayé wa.
Ẹjọ́ máa lọ àyè wa.
Aṣípa ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Ẹjọ́ máa lọ àyè wa o.
Ṣẹ́gun Mo. Aláǹfààní láti pe àwọn tó kàn. Bàbá wa Àbọ́làbà. Amos Arẹ̀mú Olúkáyọ̀dé. Ọba àṣekù sílẹ̀ Ògbómọ̀ṣọ́. Amos
Gbogbo ẹjọ́ ká súnmọ́ ní bàbá àbá àbúrò ẹ̀yọ́ ẹ̀fẹ̀ báyìí ẹ̀fẹ̀ báyìí ẹ fi àárín yìí sílẹ̀. Tẹ̀sígbọ́, olóyè tá a pè àtìyàwó wọn, àwọn náà ní kí wọ́n máa bọ̀ wá síwájú báyìí.
Amos Àrẹ̀mú Olúkáyọ̀dé, ọba àṣekù ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n ń kí kábíyèsí o. Ọyá bàbá.
Àdúgbò ní ọ̀dọ̀ Ọlọ́run, àdá ọjọ́ ọjọ́ pé Ọlọ́run sì fún wa ní ojú ọjọ́ rere. A rí pé láti ìgbà tí bàbá wa ọba àṣògbòrò ti gbèsè àkókò ló jẹ́ pé tá a fẹ́ fi àyè tó ṣòfò ìyá fẹ́ di bàbá wa Amos Àrẹ̀mú Olúwa Káyọ̀dé, àwọn náà ni bàbá fọwọ́ sí pé kí wọ́n jẹ́ ọba ìṣègùn fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ pátá ní àkókò
Ẹ ṣe kábíyèsí o.
Oyè ọmọ ní o, ẹ ò ní ṣiṣẹ́ o, àmọ̀dé tó wà tó náà wà. Tó báyìí, tó báyìí wà. Àdúpẹ́ ẹ̀
Amos Àrẹ̀mú Olúkáyọ̀dé gẹ́gẹ́ bí ọba àṣegùn ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Kábíyèsí Ọba Bọ́lárìnwá Ìzíkẹ̀ Ọlájídé dìfọ̀ Onísàpá ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ọ̀kan lára àwọn àlọ́ ń gbé ní ìfẹ́. Kábíyèsí ọlọ́ọ̀wọ́ ọ̀tọ̀wọ́ nígbà tí a retí bàbá àkọ́làbà wọ́n ń bọ̀. Kábíyèsí ọlọ́dọ̀gbọ́n, bàbá wa kábíyèsí alága wa tàjáwà, àwọn wà ní láǹfààní láti wà níkàlẹ̀. Ọmọọba Samuel Oyèdèjì ọwọ́ bí ọmọọba Stephen Ìlúbóyè.
Ọlájídé Ọláyọdé ó ṣòro kọlù. Bẹ́ẹ̀ni.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí o ti sọ pé bàbá wa Amos Àrẹ̀mú Olúkáyọ̀dé, láti àkókò yìí lọ, wọ́n ti di ọba ìṣèlú fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìwé ẹ̀rí làwọn máa fún wọn, wọ́n sì ní oṣù bẹ́ẹ̀ rẹ́dì láàbò kékeré ní owó rẹ̀ ti sá fún ní owó ẹ̀rí. Gbogbo bá a ti ń ṣe é bọ̀ látẹ̀yìn, ọ̀kan ọ̀gbọ́dọ̀ yàtọ̀. Ìwé ẹ̀rí, sátífíkẹ́tì là fún un tẹ́gbọ́ kò fara mọ́ olùdánilọ́lá oyè foundation òní iṣẹ́ ìtọ́ka sí rẹ̀ tó bí eyín. Ẹ jẹ́ ká ṣe bí wọ́n ti ṣe tó lè bá a rí.
Wọ́n ti di ọba àṣẹ.
Lẹ́kẹ́ oyè wọn kọ́.
Bẹ́ẹ̀ ni bàbá wa, Honourable Commissioner for Information, Prince Dọ̀tun Oyèládé, thank you for coming, Daddy. Prince Dọ̀tun Oyèládé, Honourable Commissioner for Information of Oyo State. Rẹ̀mí Ọládòyè ó ti láǹfààní láti wà ní. Princess Simbiat Oyèwùmí, aka Lady Okoye.
Gbogbo àwa bá àṣòro wa tá a ti fowó ọpẹ́ lẹ̀, ọ̀yà ẹ̀jẹ̀ ká fowó ọpẹ́ lẹ̀, ẹ̀jẹ̀ ṣe bí wọ́n ti ṣe. Bá a bá ti fẹ́ràn olóyè síbẹ̀ ni a ṣe fowó sílẹ̀.
Lódìdí.
Bá a bá ti fẹ́ràn olóyè sí olóyè owó ìwé ní owó lẹ̀ o.
Ọ̀rẹ́ fẹ́ràn ọ̀nà.
Olóyè owó ìwé àti owó lẹ̀, ẹni tí ó sì wà rárá olóyè owó. Gbogbo àwọn bá a bá níbi olóyè ẹ̀jẹ̀ ayọ̀ síwájú ká fowó lẹ̀. Owó ọpẹ́ ni o, òye ọmọ ni o, ẹ̀mí gbogbo àti àlàáfíà òun ni ó fi lọ náà.
Babalade tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Engineer Ogun Salau is here.
Ẹ kí bàbá.
Ọmọọba Dọ̀tun Oyèládé, Honourable Commissioner for Information of Oyo State. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni alága ìgbìmọ̀ tó ṣètò yìí.
Hello, let's move back o, let's move back.
Ọ̀nàrẹ́bù Ọ̀kan lọ́mọ tilẹ̀ Ògbómọ̀ṣọ́ is already in our midst.
Let's move back.
You are highly welcome, sir. Adékúnlé Adéòní. Ó yá
I plead with you that you move back, please. Kindly.
Ṣé dandan ni ká súnmọ́?
Wọ́n ti ya fọ́tò, wọ́n mọ̀ lọ sí ẹ̀yin media.
Please go and sit down. The instruction from His Imperial Majesty is that you should go and sit down, please.
Bàbá Ìsọ̀lá bàjẹ́ sọ oyè kankan nígbà tí wọ́n
Ẹ̀jẹ̀ tí gbogbo wa lọ jókòó sáré wa, àwọn ènìyàn náà jẹ́ ká bọ́ sí sáìdì kan. Kálukú ọlọ́run jókòó, kálukú ọlọ́run jókòó. Ó kú oyè kan pàtàkì tá a fẹ́ jẹ báyìí. Ẹ jẹ́ kálukú, ẹ jẹ́ ká fi ojú jókòó Bá a bá parí tá a jáde, a lè máa ya fọ́tò.
Ẹ jẹ́ kí á lọ ìsílẹ̀. Sáwíládé yìí ọ̀rọ̀ sì ṣe.
Ẹ jẹ́ á lọ jókòó, ẹ jẹ́ á lọ jókòó, káláyè sọ̀rọ̀ kù. Ẹ ṣe wọn yóò dára fún wa o. Gẹ́gẹ́ bí mo sọ̀rọ̀ sọ fún wa, wọ́n ní ebi ńlá nínú ọ̀pẹ́ ìgbàlẹ̀.
Ẹ jẹ́ á tún díẹ̀ sí i.
Oyè tí a fẹ́ jẹ báyìí, oyè tó ṣe pàtàkì ní. Ẹ jẹ́ kálukú rẹ̀ já lọ jókòó ká sì farabalẹ̀. Tí a bá ń pé àwọn ìlú ọ̀kan lára wa, òun náà ni wọ́n fẹ́ jòrò lónìí. Ìlú náà fi ọ̀rọ̀, ẹ̀yà fi ọ̀rọ̀ tó tọ́ fún wọn.
Ní kété tí wọ́n bá ti pè wọ́n tó ń bọ̀ wá síwájú, cameraman tó máa tẹ̀lé wọn, ó máa jẹ́ official cameraman nìkan. Àwa yòókù, ẹ jẹ́ ká tó ìyàtọ̀ wọn.
A máa wá oyè tradition yẹn nítorí ìdí èyí a wà wọn ìgbọ́n tí ìṣe ń wúlò Ìbàdàn mo tún kọ́ ń gbúrò wọn tẹ́lẹ̀.
Wọ́n ní fíìdì kìíní, wọ́n ní ọ̀nà Ìbàdàn. Wọ́n ti ẹ̀sùn rọra tún díẹ̀, wọ́n ní orí fíìdì kan wọ́n wà.
Nítorí ìdí èyí, àwọn tá a bá jẹ́ ẹbí wọn, ọ̀rẹ́ wọn, bàbá wa ọ̀mọ̀wé Sàká Adékìtẹ́ ọmọ Balógun. Àwọn náà ni a fẹ́ fi sí ipò Balógun báyìí. Nítorí náà wọ́n lè wá o, gbogbo àwọn tí a jẹ́ ẹbí ọ̀rẹ́.
Wọ́n sì ń wá bàbá ní o.
Ẹ̀jẹ̀ á mú owó wá.
Wọ́n ti wá wọn lọ Ìbàdàn.
Láti da epo sí bàálù tá a bá gbé ọkọ̀ tí lè fi àlẹ́ tí ìṣe.
Wọ́n ní bàbá ti lọ já tó Ìbàdàn.
Àwọn tá a bá nífẹ̀ẹ́ wọn, ẹ̀jẹ̀ á máa mú owó wá. Àwọn òṣìṣẹ́
Wọ́n máa ń wá olóyè ṣe.
Mo ti mú owó pé wọ́n ti wà ní Àbújá báyìí.
Alága ìjọba ìbílẹ̀ wá.
Kí n lè ká wọn mọ́.
Ó ní ẹ wá bàbá kan.
Ẹ dìde o.
Èlé ò ní ẹ wá bàbá kan.
Ẹ dìde o. Pẹ̀lú káyọ̀ náà wọ́n fẹ́ kó bàálù fún wọn.
Owó ńlá
Ọlọ́run gbogbo àwọn ẹbí Balógun.
Wọ́n ní Balógun.
ọ̀rẹ́ Ẹ̀rọ àdìde ẹ̀ka dìde. A ṣe pápápá ẹja dìde gbogbo àwọn ọmọ Balógun. Lẹ́rù ọ̀bá báyìí ẹ̀gbọ́n lẹ̀ wá. Àbẹ́rù bá Balógun ni. Wọ́n sì lẹ́rù ìjọba Balógun wọn ní o. Ẹ dìde wá fowó lẹ̀. Bẹ́ẹ̀ bá fowó lẹ̀ ìní mú wọn jáde. Bàbá wa ọ̀mọ̀wé Sàká Adégbìtẹ́ Balógun Balógun. Àwọn ni oyè yìí tọ́ sí. Àwọn ni mò ń sì wá báyìí. Nígbà náà Àbújá mo ti kúrò wọn.
Ní
ẹ̀rọ lábẹ́ wá yóò tètè yá. Bẹ́ẹ̀ bá mú wá, a ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Torí àgbẹ̀fọ́ àwọn olólùfẹ́ bàbá wa, ọ̀mọ̀wé Sàká Adégbìtẹ́ Balógun, ẹja dìde.
Gbogbo àwọn ti dìde.
ẹja ṣe bá a ti ṣe Àwọn onílù bàálù ni wọ́n sanwó. Lẹ́yìn bá lòun ọ̀sanwó, wọ́n jẹ́ pé òbí náà ṣe é ṣe nù. Nítorí náà, ẹja dìde báyìí. Owó lẹ̀ ìbílẹ̀ yìí o. Bóyá bàbá ló ní ẹ má fowó lẹ̀. Ṣé bàbá ló ní ẹ má fowó lẹ̀? Kò sí ọ̀nà.
Bàbá wà kalẹ̀.
Àwọn bàbá ọ̀mọ̀wé bàbá
Engineer
Ẹ má jà á dìde síta, àìní olóyè síta.
Gbogbo àwọn èèyàn.
Gbogbo wa la fẹ́ fi owó lẹ̀
Bàbá Balógun.
Ẹ̀mí jáde ìyàrá lórí o. Mo sì ń sọ fún wa, owó tí a ní ojú àlú o.
Pòfẹ́sọ̀
Ajẹ́ pé
Majority leader àti
ẹ sọ fún ayé ká mú owó wá. Káwọn
Àti màmá wa.
Ẹ fi owó sílẹ̀.
Àbíra. Àwọn bàbá wa Sunday Adéwùsì gbogbo òkú lọ́jọ́ sí wọn. Bàbá wa náà wọ́n tí bàbá
Bàbá lórí ẹja ṣe ní ẹbí ṣe tó lè bá àbí kú ẹjẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ó gba àwọn aṣojú ìjọba tí wọ́n bá bàbá wa lè ṣe é lọ.
Bàbá wa
Ó lọ wà o. Àwọn aṣojú ìjọba.
Àwọn náà ti dúró gbàgbà tí wọ́n jẹ́ ẹ̀dùn bàbá Balógun.
Wọ́n lọ ṣe sílé fún wa ní kíákíá. Àwọn èèyàn tó wọ́n lọ ọ̀nà kẹ́lì láti bàbá jáde, ẹmú bàbá jáde. Ẹmú bàbá jáde náà. Kẹ́lì láti wọ́n jáde, ẹmú jáde àti òwe lórí òun.
Àwọn olóyè sì ní àwọn tó wọ́n bá lóko lóyè wá. Gbogbo ẹ̀yin ilé iṣẹ́ ìròyìn tí ń bẹ ní Adérẹ̀mí Àkànmú Ògùnbá Èdè Broadcasting Corporation of Nigeria.
Bàbá kọmíṣánná, ẹ̀dá mi fowó lẹ̀. Bàbá wa ṣe pàtàkì.
Parrot FM.
Ẹ̀dá fowó lẹ̀ fún lórí wa o.
Bread 91.
Ọ̀nà àbá fowó sílẹ̀. Ó wà nínú ìgbà tó wà ní bàbá Balógun jẹ́ o. Ó ṣe tí wọ́n ti ṣe.
Wọ́n pe láàbì Máa
Ẹgbẹ́ wa o. Aṣojú gómìnà wà ní o. Àti ìṣiṣẹ́ òfèrè àti tàǹfà lẹ́gbẹ̀ẹ́.
International ní ọ̀gá gbogbo ń tà ń ṣe ìṣe wọ́n wò láì.
Ẹ̀dá bá fowó lẹ̀ ká ṣe pé ìlọ́wọ́ tó gbà yá o.
Ọládòyè láǹfààní láti
Mọ́mí yín náà mo rí wọn fídí bẹ́ẹ̀ yẹn ni.
Àìpé kí àkókò wa sí lọ, ohun tá a bá ṣe lónìí, ìtàn ní lọ́la o, ẹja ṣe tó dáa o. Èmi tí mo bá yín sọ̀rọ̀ nípa àwọn olóyè, àwọn èèyàn mi fowó lẹ̀, àwọn onímọ̀ mi fowó lẹ̀. Ọ̀tọ̀ náà bí àwa torí mo rí ọwọ́ wọn bá ṣe sílẹ̀, oyè bàbá sì ṣe pàtàkì ju bẹ́ẹ̀ ṣe dìde lọ. Àwọn oyè ìdánilọ́lá ga rí bí àwọn èèyàn wá ti fowó sílẹ̀. Lọ́nà kò bí àwa nínú iṣẹ́ tá a ṣe àṣe, ṣùgbọ́n ẹja ó wà lóòótọ́ lóòótọ́. Bàbá wa Dr. Sàká Adébìtẹ́ Balógun, àpèmí sípò àpèmí dáhùn, oyè bàbá yìí àníkẹ́ wá jẹ. Láyé àkókò yìí, a lè ra ìgbà padà, ẹni tó tẹ̀lé mi, ẹni tó fún mi lóò, bẹ́ẹ̀ ni, ẹ̀rọ mi o, bàbá mi o.
Adébìtẹ́ máa wọlé.
Adájọ́
Àdúpẹ́ o. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀, a ti rí ọwọ́ wọn, wọ́n ti fi owó sílẹ̀ ní owó tá a fi mú bàbá Dr. Sàká Balógun. Àdúpẹ́ lọ́wọ́ àwọn alága márààrún ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n ti fún wa lówó rẹ̀, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn. Bíṣọ́ọ̀bù náà ti dá sí bíṣọ́ọ̀bù wa dúpẹ́, bíṣọ́ọ̀bù náà fi 100,000 wọ́n fi sílẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ yìí o.
Ìpínlẹ̀ Èkó ìsàlẹ̀
Ìbàjẹ́ o.
Èso àlátà kò gbẹ̀bí.
Wọ́n ti mú bàbá wa.
Ẹ̀fà lọ lóde ẹnu bàbá wọn
Ẹ fún wa láyé o, ẹ fún wa láyé o, ẹ fún wa láyé o, ẹ fún wa láyé o. Mo ti wá wọn, mo ti rí wọn o, mo ti rí wọn, mo ti rí wọn. Bàbá wa ọ̀mọ̀wé Adégbìtẹ́ ẹgbẹ́ wa ẹ wà lẹ́nu tó ẹ̀dùn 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 bàbá.
Orderliness, orderliness, please.
Èmi àbá sì fẹ̀ ní a ṣe òòrùn tí wọ́n ṣe kẹ́ ẹ tó máa kí wọn. Títí ní èdè alẹ́ nìsín gbogbo wọn lẹ́ẹ̀máa kí. Gbogbo ẹ̀ dọ̀bálẹ̀ á yípo ẹ̀ tó ti yé wa. Ẹ jẹ́ ká ṣe bí wọ́n ti ṣe kábíyèsí.
Gentlemen of the press, thank
Mo ti mú bàbá wa ọ̀mọ̀wé Sàká Balógun wá síwájú yín. Wọ́n fẹ́ jẹ́ oyè bàbá wọn kí ẹ bá ní fọwọ́ sí kábíyèsí.
Àtẹ̀gbẹ̀bí Balógun.
Ẹ jẹ́ ẹ tó dìde. Èyí ẹ̀mẹ́ta láyìí tó báyìí. Ṣé ẹnìkan bá wọn ká agbádá àwọn àbúrò? Ọ̀yà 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 ọ̀yà.
Ẹ̀mẹ́ta iṣẹ́ ẹ ayọ̀ yẹn mú ni ẹ yàgò lọ́nà, ẹ yàgò lọ́nà, olóyè ń bọ̀.
Àwa tí
Ẹ yàgò lọ́nà, olóyè ń bọ̀.
A wà pẹ̀lú
Ẹ yàgò lọ́nà, olóyè ń bọ̀. Balógun ní bọ̀.
Ẹ dákun, ẹ jẹ́ kí a ṣe kàyà sẹ́yìn.
Èèyàn ní ọ̀rẹ́ mi tó tẹ̀lé wọn.
Ṣé mọ̀ pé wọ́n ní pé ká ṣe bí wọ́n ti ṣe kó lè bá rí bí ṣe rí.
Ẹ lọ jókòó.
Bí wọ́n ti ṣe náà ni wọ́n ṣe yìí. Ẹ dákun, gbogbo àwọn oníròyìn, ẹ jẹ́ ká lọ dúró sí ibi tí wọ́n ní ká dúró sí, ẹ jọ̀ọ́.
Ẹ dákun, ẹ lọ jókòó, ẹ lọ jókòó náà.
Ẹ dákun, ẹ jẹ́ ká lọ dúró síbi tí wọ́n ní ká dúró sí láti lè jẹ́ kí movement wọn ó easy, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká fi wá sí ẹsẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká dúró lẹ́gbẹ̀ẹ́ láti lè jẹ́ kí movement wọn dípò àbájá ó easy. Ẹ dákun.
Ẹ̀yin oníròyìn wa, níta ní ẹgbẹ́ sílẹ̀ ẹjọ́ padà sí ibi ẹwà. Everybody má ti máa tẹ̀lé wọn káàkiri.
Bàbá wa Dr. Sàká Adégbìtẹ́, ọmọ Balógun, àwọn aláàní bàbá ìgbèrè bàbá wọn ní ìdílé Balógun ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bí àti ṣe àtúndẹ̀bí ayé ọ̀rọ̀ kábíyèsí Ìbálẹ̀ lẹ́lẹ́kejì.
Ti yípo.
Bàbá wa Dr. Sàká Adégbìtẹ́ Balógun, wọ́n ti wé kábíyèsí. Ìgbà tí mo ẹ̀dùdó ẹ̀dùdó àlọ́ ẹ̀ka sí, àlọ́ ẹ̀ka sí.
Ó kú ẹ̀kọ́.
Ẹ̀mẹ́ta la tó kú fọlọ́jà. Ẹ fún wa láyé.
Bàbá Dr. Sàká Adégbìtẹ́ Balógun Atẹ́rẹ́gbẹ̀bí, wọ́n ti ń lọ lẹ́lẹ́kẹ̀ẹ́ta. Èyí tí ó dàbí pé a ti ń súnmọ́ ẹ̀bá ibi tí bàbá ó ti gba ewé àkókò.
Ẹlẹ́ẹ̀kẹta rèé.
Ẹ̀kẹta rèé.
Ojú àwọn ìdọ̀bálẹ̀ àti bá àtúnṣe òun tí túmọ̀ fún pé ẹgbẹ́ tẹríba fún Ṣọ̀ún pé ní ìjòyè ẹ gbọ́dọ̀ pàṣọ lẹ́nu òun là ń ṣe tí gbogbo ayé ń gbọ́ yìí.
Wọ́n ní pé ṣe ń ṣe náà ni wọ́n ń ṣe yìí.
Ẹ bá mi kú káábíyèsí lẹ́ẹ̀kan sí ẹ fún owó tẹ̀lé alẹ́ tẹ̀lé kábíyèsí bàbá wa
Ìdọ̀bálẹ̀ ẹlẹ́ẹ̀kẹta o. Kábíyèsí o.
Báṣọ̀run ìdí ẹ o. Báṣọ̀run àzàrà Èkó.
Ẹjọ́ Dókítà Sàká Adégbìtẹ́ wà ní padà lọ jòkó.
Báṣọ̀run àzàrà Èkó.
Ẹ̀jọ̀, torí àti lè jẹ́ kí àyè ó wà níwájú bí kójú gbogbo wa ó lè tó ní tó ń ṣẹlẹ̀ wájú, ẹjọ́.
Méje.
Ẹ dákun, gbogbo àwọn dígítì tàtẹ̀lé Dr. Sàká Adégbìtẹ́ wá, ẹ jẹ́ ká lọ jòkó. Gbogbo àwa tá a tẹ̀lé Dr. Sàká Adégbìtẹ́, ẹ jẹ́ ká lọ jòkó.
Ẹ fún wa láyé, ẹ fún wa láyé o. Ẹ tó bàbá ọlọ́nà kọjá. Ẹ jẹ́ fún wa, ẹ kì wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ kì wọn láti ẹ̀yìn aago 1 ní ìṣòro ti sí ọjọ́ ẹ. Bàbá olóyè ń bọ̀, ẹkú òrójú ọ̀nà.
Ògbómọ̀ṣọ́.
Bàbá olóyè ló ń bọ̀.
25.
Ẹkú òrójú ọ̀nà. Bàbá olóyè ló ń bọ̀.
Ẹ̀ka mídíà.
Ẹkú òrójú ọ̀nà. Ẹkú òrójú ọ̀nà. Ẹ fọ́ tí ìmọ̀ kí wọn lé èsì ẹ wò ó, ẹ má bá rò jẹ́ o.
Mídíà, ẹ dákun, ẹ ká tó sẹ́gbẹ̀ẹ́ kan.
Bí ọtí ṣe kó lúgbẹ́ tí a ṣe bá rẹ̀sà, ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ kò ní bá a bẹ́ẹ̀. Ẹ má nítorí pé bàbá jẹ́ èèyàn ńlá tó ti yé wa. Ẹ jẹ́ àṣẹ ẹ ṣe láti tọ́ nìyẹn.
Ìkọ́lá Ògbómọ̀ṣọ́, ẹ̀kú iṣẹ́ látàárọ̀.
Àwọn tó ìtọ́jú ọ̀pọ̀ ìtọ́jú tí wọ́n ṣe. Ó tó kú mẹ́ta ẹ̀ẹ́dẹ́lẹ̀ iṣẹ́ ni ẹ̀ẹ́dẹ́mi náà fún ìdájú wọn. Àní ẹ má ti kí ẹni Ṣé ẹ ní gbọ́dọ̀ sí mi lẹ́nu? O lè fi ìfúnyàn ó ti bàbá parí iṣẹ́ tàbí. Ọ̀yá ọjà ìlú o. Iṣẹ́ là ń ṣe láyé o. Ẹ ní bí mo fún ìyá láìpẹ́ o. Tó náà iṣẹ́ tí ó lè wọ́n wá wà ní ọjọ́ yìí. Èyí lásán bàbá wa Adébí lórí àwọn ni wọ́n ṣe ojúṣe wọn nínú àpáta ilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Ẹlẹ́ẹ̀karùn-ún ni wọ́n lọ
Ìpínlẹ̀ ọ̀rọ̀ bàbá wa Òkùnkùn Majesty ọba Yínká Àfọlábí Ọ̀làwọ̀ Olúwọ́sẹ̀gẹ̀ ẹ̀kú ìkàlẹ̀ ìdàwálẹ̀ kí bàbá o.
Justice
Kábíyèsí
Márùn-ún.
Bàbá Balógun ni wọ́n pèsè níwájú ilé kábíyèsí àti ẹgbẹ́ àjọpẹ́ ọ̀yà òkùnkùn.
Wọ́n ń lọ nígbà kẹfà. Bẹ́ẹ̀ ni bàbá wa Rector Polytechnic Ayédè Ẹnjìnìà Dr. Taofeek Adékúnlé Abdulrahman. Wọ́n ti wà láàrin wa. Rector Federal Polytechnic
Ojú àṣẹ Ògbómọ̀ṣọ́.
Ajé over to you, I want to hear from you again.
Bí bàbá wa tí wọ́n ti lọ ní òṣèré ẹ̀kọ́ yìí.
Ẹlẹ́rìí ìkúròyè bàbá dọ́kítọ̀ bàbá Adékìtẹ́.
Àwọn tó sọ̀rọ̀ lọ́rùn wípé àwọn ni wọ́n ṣe lórí gbogbo ìgbìmọ̀ pátá.
We have the
Gbogbo ìgbìmọ̀ ní Ṣọ̀ún òun náà ní olórí gbogbo wa.
Orí yìí.
Kábíyèsí o.
We have the presence of the majority leader, Oyo State
Àwọn balógun ló ń pèsè
Right Honourable Sanjo Adedoyin, and also the member representing the Ogbomoso North Constituency, Honourable PC Olúrántí Oyewo Michael Boom is here.
àjọpẹ́ àjọpẹ́
Wọ́n ti ń lọ ní ìgbà keje.
Kàkà Balógun.
Wọ́n ti ń lọ ní ìgbà keje.
Àwọn ni wọ́n pèsè iwájú Ṣọ̀ún yìí. Nítorí náà gbogbo ọ̀rọ̀ òun náà ni wọ́n ti kó sọ̀rọ̀ wípé Ṣọ̀ún ló fi àwọn ẹgbẹ́ rẹ̀ àwọn òṣìṣẹ́ rẹ̀ ta lẹ́nu ètò ìjọba lè rán fún o.
Ọ̀pọ̀
Ètò ìjọba lè balẹ̀ mú òun ni pé àwọn ọ̀gbọ́n ta Ṣọ̀ún lẹ́nu.
Ìgbà keje.
Kábíyèsí o, kábíyèsí o.
Honourable Sanjo Adédoyin, majority leader, Oyo State House of Assembly.
Kábíyèsí sẹ́mi yóò wúwo kéèyàn má jẹ́ àfihàn gbogbo owó tó kù agbára Ọlọ́run ẹsẹ̀ ní àti àlàáfíà ẹ bí o báyìí wọ́n bá yín sọ̀rọ̀ wọ̀nyí.
Ní báyìí, wọ́n bá wọn sọ̀rọ̀ yànjú.
Imperial Majesty, standing before you is Dr. Saka Adebisi Born on Wednesday, July 22, 1936, in Dukwa, Gold Coast, from Ogbomoso,
Àwọn fọ́tò sọ.
Akeregbebi Compound, Ìsàlẹ̀ Ogbomoso North, Oyo State, of Islamic faith. Enrolled at Ogbomoso Baptist Day School, Osaka, Ogbomoso in 1944. Completed primary education in December 1953. Came first in a class of 59 pupils, including James Adebayo Oyewusi, late, Samuel Adegboyega Osunbade, Olùkọ́ of Orilegbon, Ganiyu Bello, later known as former minister Oladunni Ayandipo, late Olasope Oyelaro, new professor Bayo Babalola, Ilé Ọ̀tún Òkèọlà, late Mrs. Deborah Bamidele, née Ladele, foundation student of Ogbomoso Local Authority Grade 3, Teacher Training College, 1955-1956. University of Ibadan, undergraduate studies for first degree, BA, HON, History, second class, class upper division, 1960, 1966. Postgraduate studies, PhD History, June 1971. Public service, Abora DC Primary School, Ogbomoso, January, May 1955. Volunteer DC School, Masifa, Ogbomoso, January 1957.
February 1962. Town Planning Administration, Secretary to Ogbomoso Local Authority, Town Planning Authority, March 1962, September 1963. Teaching service continued. Ahmadiyya Grammar School, Iwo, June, December 1966. Makerere University, Uganda, January to December 1971. University of Ibadan, January 1972, September 1976. Part-time appointment, Chairman, Osun North West Schools Board, 1975, 1977. Chairman, Oyo State Muslim Pilgrims Welfare Committee, June to December 1979. Chairman, Administrative Staff College, ASCOM, 1982 to 1983. Full-time public service appointment, Special Assistant to the President, known as Presidential Liaison Officer, PLO, January 1980 to September 1982. Oyo State Commissioner for Finance, October to December 1983. Special Advisor to the Governor, based in Abuja, 2003 to 2006. Chief of Staff to the Governor, 2007 to 2011. Non-statutory political appointment, Chairman, Oyo State Elders Council, October 20 to date. Your Imperial Majesty, sir, I present to you Dr. Saka Adegbite Balogun, the Balogun of Ogbomoso land.
Ní àkókò ìwé ọ̀rọ̀ ìyànjú láti ọ̀dọ̀ àwọn olóyè tí bàbá wa ààrẹ àgbà tí wọ́n síwájú láti gbà wọ́n níyànjú láti jẹ́ kí wọ́n mọ bá àti ṣe ní ààfin yàtọ̀ bí àti ṣe ní state government.
Kábíyèsí, ẹ̀mí yín ọ̀gbọ̀n ẹ̀ka ìdílé ìgbìmọ̀ náà lọ́sọ̀ lọ́sọ̀. Dọ́kítọ̀, ẹ sọ oríire lónìí, ẹ kú oríire. Ọlọ́run ló lè máa tọ́nà yìí tọ́yàn yìí fẹ́ kò ní jẹ́ ẹ̀sìn ṣe. Ní agbára Ọlọ́run, àwọn òṣèré fún wọn ní lọ́wọ́. Níjẹ́ tẹ wá jẹ oyè yìí, ọlọ́kọ̀ yìí máa ṣe. Ọlọ́kọ̀ yìí máa ṣe. Ọlọ́kọ̀ yìí máa ṣe. Ẹ̀ ní ṣìṣe. Ẹni ọba ti joyè láàfin, gbogbo ohun tá a fi bá ń tẹ̀lé là ń tẹ̀lé. Gbogbo ohun tá a sì torí pé oyè tá a bá ti lè jẹ́ ní tradition náà, gbogbo ẹ̀sìn tí wọ́n máa ń ṣe, bàbá àti wọ́n bọ́ ọ̀sà ni o, bàbá àwọn tí wọ́n ń ṣe kí nínú gbogbo ẹ̀ náà la àjẹ́ tiwọn àìní àsọtọ̀. Tó tí wọ́n bá ti ṣe nǹkan tí wọ́n ń ṣe àjọ̀dún wọn, tí wọ́n bá ti mú ìwé bá wọn lájọ̀dún, dandan ni ká dìde sí wọn. Ọ̀pá àti àwọn ṣẹ̀ṣẹ̀ tí ẹ rí pé tó bá ṣe tàwọn mùsùlùmí náà tí wọ́n bá lọ yídì pẹ̀lú àwọn tí ń ṣe kátàkátà. Dandan ni ká tẹ̀lé wọn lóyìnbó, dandan ni, torí pé gbogbo ẹ̀sìn náà ni ẹ̀sìn wa. Tó o ṣùgbọ́n àwọn mìíràn mọ̀ tá a bá lọ tẹ̀lé wọn lọ yídì, wọ́n máa sọ̀tọ̀ fún kan sọ̀tọ̀ fún tọ̀ ni ní tá a kà ní. Tí Christian náà bá ń ṣe àjíǹde, tí wọ́n bá ti lè mú ìwé wá o, dandan ni a ní àwọn kàtẹ́ wọ́n fi tẹ̀ ẹ̀sìn níbi wọ́n bá mú pé làwọn ètò náà là á lọ. So ní ààfin, tá a bá ti lè jẹ oyè, ohun tí bá lọ láàfin náà la láti fara mọ́. Kò sí kàtà yìí pé àṣẹ ẹlọ́ Olódùmarè yóò jẹ́ mi ní ogun ẹ̀ ní ṣìṣe ní agbára Ọlọ́run. Oyè tẹ́tẹ̀ yìí, àwọn ò ní kábàámọ̀ rẹ̀, ẹ̀yin náà ní kábàámọ̀ rẹ̀, ẹ̀rìn àrìnyè kábíyèsí.
Kábíyèsí.
Bàbá wa Kọ́lábà náà lọ́kàn.
Ẹ̀mí yóò mú èyí ò ní jáde máa fún yín, kábíyèsí. Ọ̀rọ̀ ọ̀pọ̀.
Bíbélì fi kọ́ wa pé ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ, ìfetí sílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ. Àdúpẹ́ sẹ́rí bí a bá ti dé ipò kan, bí ipò ń bá ń sẹ́yìn ògbà bẹ́ẹ̀ la gbọ́dọ̀ lò. Lẹ́yìn ọ̀bá lò bẹ́ẹ̀, automatically wọ́n fi kọ́ ọmọ ipò yẹn lò. Nítorí náà, àgbà oyè ló yẹ yín, ìlú sì ní àfọ̀bàjẹ́ ní yín. Nítorí náà, tí ẹni ó súnmọ́ ọba pẹ́kípẹ́kí tí ọba lè bọ̀wọ̀ fún ọba, mélòó mélòó làwọn baálẹ̀ tí wọ́n sọ nígbà táwọn tó jẹ́ ọwọ́ ọ̀tún tí a súnmọ́ ọba pẹ́kípẹ́kí tí wọ́n bá lè buyì tí wọ́n pọ́n ọba lé, mélòó mélòó wà ní ti baálẹ̀ tàbí baálẹ̀ ló ní ibi tí wọ́n jọba sí. Tó ìfẹ́ ni Ṣọ̀ún fi kó gbogbo wa mọ́ra síbì. Tí a bá ní àwọn òwò ní ìgbìmọ̀ Ṣọ̀ún, àwọn ìlú ni ní ara sẹ́yìn náà jẹ́ ọ̀kan níbẹ̀. Wọ́n sì ní báyìí láàṣẹ ní ìwà ìwọ ọkùnrin yìí. Gbogbo tá a ṣe nípa tòṣèlú ọwọ́ àfihàn ẹ̀fọ́ oríkì mi o. Tẹ́tí gbọ́, ibi a bá gbé ibẹ̀ là á ṣe. Náà a sì mọ̀ pé àwa yìí náà ti jọ sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Mo sì gbàgbọ́ wípé lápára Ọlọ́run ẹ̀ ní ti kò náà lò. Ẹ̀mí yóò kù lórí ipò náà. Àlàáfíà ara lẹ́ẹ̀fì lò ó. Àdàkùn àrọ̀ yìí. Ṣẹ́jú ibi tí ó bá jẹ́ orí wọn láì fi sọ̀rọ̀. Bí ìṣòwò ọ̀bá tó bá yìí, olórí wa ni. A sì gbọ́dọ̀ fi ọ̀wọ̀ tó tọ́ fún un. Tẹ́ ẹ bá ti ń ṣe bẹ́ẹ̀ làwọn tó wà lẹ́yìn tí náà máa pọ́n yín lé. Bẹ́ẹ̀ ni wọ́n máa bọ̀wọ̀ fẹ́yìn náà. Tòun tá a bá pè à ẹni mo jùlọ lọ́jọ́ rí. Pé ẹ ti dàgbà tó ìlẹ́sìn, àwọn kan bẹ tí wọ́n ju ẹ̀yìn náà lọ. Àbí òun bẹ́ẹ̀? Tó àwọn kan ti wọ 90 minutes, 100 so wọ́n sì bẹ̀ láyé. Tó náà ẹja fi ọ̀wọ̀ fún ẹni tí ọ̀wọ̀ tọ́ fún, yóò dára fún yín o. Ẹ ní kábàámọ̀ búburú lórí oyè yìí o. Lápá Ọlọ́run lé yín ò ní gbóná o. Àrọ́ dẹ̀ yín o. Ìlú yóò sì ní bàjẹ́ o. Àti yín o kú oríire o. Kò ní bàjẹ́. Ẹnu àwọn baálẹ̀ wákẹ́ ọ̀tún.
Bàbá wa àgbà oyè High Chief James Oyetunji Òjó Makíọ̀tán.
Abẹ́sẹ̀.
Bàbá wa High Chief Kasali Ọládìpọ̀ Yusuf Abẹ́sẹ̀ tilẹ̀ Ògbómọ̀ṣọ́.
Kábíyèsí. Ẹ kú àṣeyẹ. Ẹ ṣe pé bàbá. Ẹ̀mí yá gùn. Ọlọ́run ní kìtẹ́ náà dà yín láàmú bàbá. Yóò á mọ̀ fún yín. Gbogbo àwọn tá a joyè tá a tẹ̀lé yín bàbá. Ìdí yín yóò bò wá pẹ́. Yóò á jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Ọlọ́lá húlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Bàbá Balógun, bàbá mi ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí ó bá rí báyẹn, àní mọ̀ yìí pé bí ṣe rí rèé. Àwa fẹ́ gbogbo ìrìn àjò tá a rìn yìí tọ́lọ̀ ti ní kẹ́ wá débẹ̀ torí pọ́lọ́ ti kọ́ gbogbo àwọn tí wọ́n dúró tì yín gẹ́gẹ́ bí àwọn tó wà lókè, àwọn tá a rí àtàwọn tá a rí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi wà yín fi pọ́n kábíyèsí lé, kó má fi kú kábíyèsí pé tọ̀ kábíyèsí pé àwọn ti wí bẹ́ẹ̀ àní báyìí. Iṣẹ́ kù lọ́wọ́ yín. Ẹ̀yin màmá wa ìyálòdì ọba yín sọ̀rọ̀, pàápàá jùlọ nínú ilé, ẹ̀yin náà lẹni bàbá bàbá mọ́lẹ̀ láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ táwọn ọmọ fi débì. Tẹ bá rí i pé ìlú ọ̀fẹ́ nǹkan báyìí, bàbá kábíyèsí láwọn ọ̀fẹ́ nǹkan báyìí, ẹ̀yin náà la ní àní ìdí ìrànlọ́wọ́ yín láti bá wa tẹ̀ má bàbá létí. Ọlọ́run á ṣe kúrò ìrọ̀rùn fún yín bàbá, ẹ̀mí yín á gùn, ẹ ṣe pẹ́, àgbà yín ọ̀dàlẹ̀ ọlọ́lá fúnlọ́ọ̀lá kúwọ́tọ́ ìlà
Màmá wa High Chief Rebecca Olúwakẹ́mi Ògúndáre Ìyálóde.